Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Ẹ káàbọ̀ sórí ètò Ká Sálàyé lẹ́ni ọjọ́ Friday tá a máa ń pè ní Thank God It's Friday. Bẹ́ẹ̀ ni, èmi nìkan ni wọ́n dẹ́yẹ tìmí lónìí lẹ́ni ọjọ́ Friday. Ẹ̀yin ará lé, a máa bẹ̀rẹ̀ ètò pẹ̀lú àlejò wa. Wọ́n tún fẹ́ fi bẹ̀rẹ̀ lónìí lórí pẹ̀lú àlejò ni pé wọ́n jẹ́ ọ̀kan lára àwọn alẹ́nulọ́rọ̀ ògbóǹtarìgì tá a bá sọ nípa kákọ̀wé, ká ń pa ká sọ bí ètò òṣèlú ṣe ń lọ. Wọ́n jẹ́ ọ̀kan lára àwọn tí ẹnu wọn ta nínú ọ̀rọ̀. Ìkejì mi náà, Jagaban àárín wa, òun náà wà ń kalẹ̀. Tẹ́wàá gbàgbé ká tó lọ lọ́jọ́ Wednesday, a sọ̀rọ̀ nípa local government àbí nǹkan kan, ìyẹn ilé ìṣèjọba ti ìbílẹ̀. Àtúwágbé tó fẹ́ dà bẹ́ẹ̀ wá lónìí, ṣùgbọ́n ibi tá a máa gbà wọlé, a máa gẹ́gẹ́ bí ìṣe wa, òun ni tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́, bóyá ká tó bẹ̀rẹ̀ ìròyìn ni o, àbí tó ti bẹ̀rẹ̀ ní tí ò tí ì pẹ́ ká tó bọ́ sórí afẹ́fẹ́ bíi ìjọ kan àbíjọ́ 2 sẹ́yìn, tó yẹ pé àwọn èèyàn ṣì ń yìí wà nínú tí àwọn èèyàn yìí ń sọ̀rọ̀ tó yìí ń ta lẹ́nu. A máa ń gbé yẹ̀wò ní ẹ̀ka abala tí a wà yìí. Adéjọkẹ́ Bákàrè lórúkọ tèmi.
Babátúndé Àkàndé lórúkọ mi. Ẹ káàbọ̀ sórí ètò.
Àlejò wa ni Yomi Ọláyọ̀dé. Bàbá bá káwọn rárẹ̀.
Ẹ ṣe àtọkùn. Bí wọ́n ṣe sọ, orúkọ mi ni Yomi Ọláyọ̀dé. Mo jẹ́ oníròyìn, mo jẹ́ olóṣèlú, ẹ kí n sọ pé mo jẹ́ lámì ìtọ́ àwùjọ.
Lámẹ̀tọ́ àwùjọ. Ẹ ká tó bọ́ sọ́rọ̀ ẹ̀tọ́ ọ̀rọ̀ lámẹ̀tọ́ àbí kò sí lámẹ̀tọ́, abala tá a wà yìí, a fẹ́ gbé nǹkan tó ṣe ní ọjọ́ Wednesday, ìyẹn ọjọ́rú. Àwọn ilégbèmọ̀ aṣòfin àpapọ̀ wọ́n bu ọwọ́ lu ti Abdulrasheed Bawa pé kó gba kó bọ́ sórí àlééfà àwọn ọ̀gá ẹ̀ tẹ́lẹ̀, ìyẹn ti àjọ EFCC. Ọ̀rọ̀ ti ń lọ lóríṣiríṣi lórí ọ̀rọ̀ arákùnrin, ìbéèrè rẹ̀ ti ń lọ. Ó dá mi lójú pé ìta fẹ́ gbéyàwó ṣe pé ó ṣàjèjì sí díẹ̀, ṣùgbọ́n ibi tá a fẹ́ gbà wọlé ń bẹ̀, ìbéèrè tá a fẹ́ béèrè pẹ̀lú tó ti ń ṣẹlẹ̀ nínú àjọ yìí kó tó di pé ó bẹ̀rẹ̀, kó tó gba, kó tó bọ́ sórí àlééfà, ohun tó ti ń ṣẹlẹ̀ níbẹ̀, àwọn ẹnu àtẹ́ lóríṣiríṣi tó ti ń bùlù àjọ yìí, òun la fẹ́ gbéyẹ̀wò, pàápàá jùlọ nípa ọ̀dọ́kùnrin, ọ̀dọ́mọkùnrin yìí, ọmọ 40 ọdún, 40 years ni. Ìbéèrè wa fún ẹ̀yin ará ilé àtàwátà wà nílẹ̀ agodo bí ta fẹ́ gbéyẹ̀wò òun ni pé kí ni ohun tí à ń retí látọ̀dọ̀ ọmọkùnrin yìí gẹ́gẹ́ bí adarí iléeṣẹ́ ẹ̀ka ti EFCC? Òun la fẹ́ pẹ̀kẹ́lù. Ẹ̀yin ará ilé, ẹ láǹfààní láti darapọ̀ mọ́ wa. Tẹ́ bá ti pè wọlé, ẹ bá wa yí ẹ̀rọ amóhùnmáwòrán yín sílẹ̀ kó lọlẹ̀ pátápátápátá, kẹ́ wá lọ tààràrà. Bóyá ẹ fẹ́ ṣàfikún ni o, ẹ fẹ́ dá sí ni, àbẹ fẹ́ béèrè béèrè, torí pé ọ̀pọ̀lọpọ̀ náà ló fẹ́ dá sí i, ṣùgbọ́n nígbà tí ẹ̀kan bá dúró sójú òpó tó sọ̀rọ̀ sọ̀rọ̀ sọ̀rọ̀, ó máa dí àwọn ìmíràn ẹlòmíràn lọ́wọ́ láti darapọ̀ mọ́ wa. Ìdílé lẹ́sọ pé kẹ́ ẹ lọ tààràtà, ó bá ṣe é ṣe láàárín ìṣẹ́jú péréte, 30 seconds, ẹ bá wa sọ ohun tí ẹ fẹ́ sọ ká lè fẹ́ lómi náà ní ààyè. Bàbá wa, ẹ ká bẹ̀rẹ̀ látọ̀dọ̀ yín. Kí ni nǹkan tí à ń retí látọ̀dọ̀ ọmọkùnrin yìí?
Ọ̀dà bàbá ní ká wò àkọ́kọ́, ká kọ́kọ́ máa bira wa náà, kí la bá débi à ń dá EFCC ilẹ̀ lákọ̀ọ́kọ́? Ìyẹn ni pé ohun tó a bá débẹ̀ ni pé àìṣòótọ́ àwọn tá a fi sípò olórí. Ṣé ó yẹ ká ṣe máa ṣọ́ra wa lọ́wọ́ pé lágbájá ṣé ó jẹ́ran jẹ, ṣé kò jẹ́ran jẹ? Ṣùgbọ́n à nílò ẹ̀. Ṣùgbọ́n bàtà ti bára débi tá a bára dé yìí náà, bí nǹkan bá ṣe rí náà lèèyàn ṣe ń tẹ̀lé. À ń wo pé ọ̀gbẹ́ni tó ṣẹ̀ débẹ̀ yìí, ọmọ 40 ọdún, pé tàbá ní ká wò pé kí là ń wá látọwọ́ ẹ̀, ọ̀pọ̀lọpọ̀ nǹkan là ń wá látọwọ́ ẹ̀, torí pé Abdulrasheed Bawa kì í ṣe àlejò nínú àjọ tí gbógun ti wà ìbàjẹ́, ìyẹn EFCC. Kì í ṣe àlejò ní pé abáfojúbo ní èjì ń sìn, ó ti lọ bí ọdún 24 àbí 26, bíi 26 years tó ti wà ń bẹ̀.
Ṣé tó 16?
16 years tó ti wà ń bẹ̀, 16 tó ti wà ń bẹ̀. So tá bá wá wò ó, ó mọ oríṣiríṣi nǹkan tó ti ṣẹlẹ̀ nínú àjọ tó wà yẹn, ó mọ oríṣiríṣi àwọn ọ̀gá ẹ̀ tó ti lọ, kí ni wọ́n ti ṣe, ibo ni wọ́n báṣẹ́ dé. Ó yẹ kóun náà rò ó sìn pé wẹ́ àwọn ọ̀gá àkọ́kọ́ lórí ìbádùn, ibo ló bá dé, kí ló kù díẹ̀ káàtó nínú ìjọba tó ṣe. Ẹni tó tẹ̀lé, Farida, Kí lòun náà ṣe, ibo ló bá dé, Ìgbà tí yẹn lọ Lámọ́dẹ, ibo ló bá dé, ibo ló kù sí?
Farida.
Èyí tó lọ tán, Magu.
Magu.
Ibo ló bá dé? Nílẹ̀ tí Magu lọ, àtúfẹ́ nìkan síbẹ̀ tó délé wò bẹ́yà bí ọ̀sẹ̀ mélòó kan náà, ibo ló kù sí? Ó yẹ kó wọ àwọn àṣìṣe táwọn yẹn ṣe nípele ìpele tẹ̀lé, kó ṣàtúnṣe. Ìyẹn ni pé à ń retí ohun tuntun lọ́wọ́ ẹ̀. Ọ̀tún lọ̀tún ní nǹkan, à ń retí ohun tuntun lọ́wọ́ ẹ̀ lọ́nà tó yàtọ̀ sí bí wọ́n ṣe ń ṣe tẹ́lẹ̀.
Ẹ yára lé, ẹ lè darapọ̀ mọ́ wa lórí 09132176826 tàbí 08115830288. Ìbéèrè tàbí ń tẹ́fẹ́ fi kún ohun tí à ń gbéyẹ̀wò. Ẹ Babátúndé, kí ni àwọn tó tún fẹ́ sọ lórí ẹ̀ báyìí?
Lórí nǹkan tẹ́mi fẹ́ sọ lórí ọ̀rọ̀ arákùnrin ni pé ọ̀dọ́ ni wọ́n. Gẹ́gẹ́ bí ọ̀dọ́ tán wá gbé sípò àgbà, ó jẹ́ ìwúrí fáwọn ọ̀dọ́ tó ń bọ̀ lẹ́yìn láti jẹ́ àwòkọ́ṣe fún wọn. Àkọ́kọ́ nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì ni pé ó tún jẹ́ tó tún jẹ́ pé ó tún ṣe wà nípò kan, kò sọ pé ó tún ń tẹ̀síwájú nínú ẹ̀kọ́ tí lọ́wọ́lọ́wọ́ báyìí, ó tún ń kẹ́kọ̀ọ́ sí i fún ìmọ̀ òfin ní iléèwé kan ní ilẹ̀ Gẹ̀ẹ́sì. Ara àwọn nǹkan tó wá ń wò ní tó tún yẹ kó jẹ́ ká wò kán tún mójútó ni ìmọ̀ ìjìnlẹ̀ láti fi ran iṣẹ́ àjọ EFCC lọ́wọ́ síwájú sí wọ́n. Gẹ́gẹ́ bí iṣẹ́ táwọn náà pé as a bí detective ni wọ́n, wọ́n nídìí àwọn nǹkan tó yẹ pé ìmọ̀ ìjìnlẹ̀ ìgbàlódé sí nílé iṣẹ́ yìí láti tó jẹ́ kí iṣẹ́ tí wọ́n ń ṣe nílé iṣẹ́ yìí kó tún rọrùn sí i, àti láti máa fún àwọn tó tún wà ní agbami yìí tán wà ní àjọ EFCC ní ìmọ̀ lórí ìdánilẹ́kọ̀ọ́ lóòrèkóòrè sí i, láti jẹ́ pé wọ́n mọ̀ pé ibi tí òfin sọ lélẹ̀, iṣẹ́ tán gbà, iṣẹ́ tán yàn wọ́n fún lélẹ̀. Kì í ṣe kán máa lora wọn gẹ́gẹ́ bíi pé fún láti máa bá bóyá alátakò kan o, à ń lọ sọ wọ́n dì pé ilé ò ṣe ẹja sẹ ẹ kán ṣiṣẹ́ gẹ́gẹ́ bí kíni, gẹ́gẹ́ bí ìwé òfin ṣe là kalẹ̀, gẹ́gẹ́ bí òfin orílẹ̀-èdè yìí ti gbé sílẹ̀.
Tí a bá gbàgbé, wọ́n sọ nípa ìwà àjẹbánu, àwọn náà ń gbógun ti àwọn ìwà àwọn tí wọ́n ń tanná wò di ẹni tó bá rò pé ó ti Ọwọ́ ẹ̀ ò mọ́.
ọwọ́ rẹ̀ ò mọ́.
Ṣùgbọ́n àwọn tó ti ṣe sẹ́yìn, pàápàá jùlọ ẹni tó kúrò ń bẹ̀ lọ́wọ́lọ́wọ́ kó tó di pé òun gbà yìí tó ń ṣe bí adé ẹ̀ ṣáde la máa pẹ́ acting.
Acting, adé náà ni.
Tó jẹ́ tó ń ṣe acting yẹn, Ibrahim Magu, ńgbà tó ń tanná yẹ ìdí ẹ̀ wò, ó ṣiṣẹ́ lábẹ́ arákùnrin rí. Ńgbà tó wà ní ojú kò ṣẹ́, ó ti ṣiṣẹ́ ní Port Harcourt, ó ti ṣiṣẹ́ ní Èkó ló wà kó tó di pé wọ́n pè é sìn. Ó ti mójútó ẹ̀ka wọn tó wà ní ìpínlẹ̀ Èkó. Pẹ̀lú ipò tí ó bọ́ sí yìí, àwọn ọ̀gá ẹ̀ wọ́n ti tanná wọ̀ ẹ́ di wọn wò, wọ́n ní wọ́n jẹ́jọ́ tó fẹ́ jẹ́. Ẹ ọ̀pọ̀lọpọ̀ tó ń retí àbábọ̀ ohun tí ìwádìí nípa ọ̀gá ẹ̀ tó jẹ́, wọ́n ń retí àbábọ̀. Ṣé a lè sọ pé ọmọkùnrin ó kójú òṣùwọ̀n tó láì jẹ́ pé ó máa pẹ́ àwọn ọ̀gá mi wọ́n ti fún mi láàyè láti ṣe àwọn nǹkan kan sẹ́yìn rẹ̀, kémi náà gbójú kúrò níbì kan? Ṣé ẹ rò pé ó kójú òṣùwọ̀n tó láti fún àjọ yìí ní orúkọ tuntun tá à ń pè ní rebranding, àbí ìwà tuntun, kó má jẹ́ orúkọ tuntun, àwòkọ́ṣe tuntun yàtọ̀ sí tó wà ń bẹ̀ tẹ́lẹ̀, pé àwọn adarí gan wọ́n tọ́ wọ́n ní nǹkan lọ́wọ́, wọ́n lẹ́bọ lẹ́rù?
A gbọ́dọ̀ sọ pé kò kojú òṣùwọ̀n, torí pé tá a bá wò ó gẹ́gẹ́ bí ó ní abẹ́ òfin kan tí wọ́n ti dá àjọ EFCC sílẹ̀, ó sì ní òfin, ó ní ohun tí òfin sọ. Bó bá yẹ pé ó bá fẹ́ tẹ̀lé òfin láì ṣe ojúsàájú pé ah, eléyìí ọ̀gá mi ni, ó kójú òṣùwọ̀n. Ó sì ní oríṣiríṣi nǹkan tó ṣẹlẹ̀ nínú àjọ tó wà yẹn. Ó dẹ̀ ṣẹ̀ ń bọ̀ ni, bí ẹ bá lọ́mọ 40 ọdún kó tó bá dé ẹ̀yìn 80 ọdún, 70 ọdún kankan, ẹ mọ̀rin àjò sì máa rìn. Tí ò bá ṣe léyìí tí wọ́n fún yìí dáadáa, àkọ́kọ́ kò ní jápẹ̀rẹ̀ fáwọn ọ̀dọ́ tá à ń pariwo pé ẹ jẹ́ kí ọ̀dọ́ kan ṣe é. Ìkan nìyẹn. Ẹ̀kejì ni pé ibi tó ń lọ jìnnà. Tó bá fẹ́ kí ní àjò ẹ̀ kó jágara, kó sì tún dépò tó dáa mú, ó yẹ kó ṣe kó tẹ̀lé òfin. Gẹ́gẹ́ bí alàgbà Babátúndé ti sọ pé kó má gbógun ti pé ẹ̀yin bá mi dojúkọ lágbájá, kò sínú ẹgbẹ́ mi, kò nílò yẹn. Àkọ́kọ́, inú mi dùn fún wọn nǹkan kan ni pé bẹ́ẹ̀ bá wo ìrìn àjò ọ̀gbẹ́ni yìí, ẹ rí pé kò sọlọ́pàá rí nínú ìrìn àjò ẹ̀, kò sọlọ́pàá rí. Bàbá sọ pé Magu, ẹni tó kúrò bẹ́ẹ̀, ṣe Magu ni? Tàbá ní ó jọ̀gẹ́ ẹ̀ lọ́nà wo pé wọ́n gbà wọ́n sínú ibi iṣẹ́ kan náà ni, kì í ṣe pé ó jọ̀gá ẹ̀ lọ́lọ́pàá, ó yàtọ̀, kò bẹ́ẹ̀ nìkan kan tán.
Tó bá fẹ́ ṣe gẹ́gẹ́ bí oṣù, gẹ́gẹ́ bí nǹkan tó tọ́, kó gbẹ̀mí òfin, kí ni ìwé òfin sọ nípa àjọ yẹn.
nípa EFCC.
Ẹni tá a fẹ́ mú, kí ló fi sọ pé ká fi mú? Ìdájọ́ ẹ̀, báwo ló fi sọ pé ká ṣe ṣe? Tó bá ti tẹ̀lé tí ètò ìdájọ́, torí pé à ń sọ̀rọ̀ EFCC, EFCC fún ara ẹ̀ ò lè rán yàn lẹ́wọ̀n o, ẹ má gbàgbé o. Bí ètò ìdájọ́ bá dúró dédé, tó sì dúró tì, tó dẹ̀ gba àwọn agbẹjọ́rò tó kójú òṣùwọ̀n tó dúró tì, ó di dandan kan ṣe. Kò kàn pé bóyá ọ̀gá ẹ̀ ni àbí kì í ṣọ̀gá ẹ̀, ṣọ̀gá ẹ̀ jówó, ṣọ̀gá ẹ̀ ṣe ohun tí ò dáa, ohun tí ò dáa tó ṣe, kí ni yóò sọ pé ká ṣe fún a sì tẹ̀lé, a ṣe, ó kójú òṣùwọ̀n láti ṣe.
Ẹ̀yin ará ilé, wọn ní Ibrahim Abdulrasheed, wọn ló kójú òṣùwọ̀n láti ṣe, ṣùgbọ́n mo fẹ́ gbé ìbéèrè lọ sọ́dọ̀ Babátúndé. Ẹ̀yin ará ilé, ẹ̀yin náà lè dá sí i gẹ́gẹ́ bá ti sọ. Ó ní pé ní báyìí, àwọn tó wá ní ẹṣin tó ṣíwájú wọn ló gba pò kínní, àbí? Ṣùgbọ́n ẹṣin tó tún pé kan tó jì sí kòtò, ó kọ́ra yòókù lọ́gbọ́n. Ní kí ni nǹkan tí yà lè mẹ́nu bà nǹkan kan bí ẹyọ kan àbí méjì táwọn tó ṣíwájú arákùnrin wà nípò tí wọ́n ṣe tó dàbí ó kù díẹ̀ káàtó, tó wá di pé ó tún wá padà sórí wọn?
Àwọn nǹkan tó jẹ́ pé wọ́n ní ẹṣin iwájú òní kẹ̀yìn máa ń wò sáré, ṣùgbọ́n àwọn kan wá ní pé òun kálukú ní ó rìn lọ́nà tiẹ̀ gẹ́gẹ́ bí òye tó ní, tó bá ṣe ṣe kíni, tó bá ṣe tó, òun kálukú ní ó rìn pé bóyá ẹ ṣe mọ́. Gẹ́gẹ́ bí arákùnrin ṣe, àwọn tó ti fìgbà kan jẹ́ olórí EFCC, tẹ́ bá wò gba Wàsírí náà, ẹ rí pé ó ní awuyewuye tó ṣẹlẹ̀ nígbà tí Wàsírí tó fi kúrò mẹ́, tí wọ́n ń gbé e pé lórí pé wọ́n ṣòwò àjọ yìí
mọ̀kùmọ̀kù.
Lórí ẹni tó jẹ́ Mágùn náà, ó láwọn ẹ̀sùn tó fi ń kàn, àwọn ẹ̀sùn tó sì tó fi ń kàn tó jára tí mo mẹ́rin bà lẹ́ẹ̀kan ni pé àwọn èèyàn sọ pé àwọn tí ò ṣe ọmọ ẹgbẹ́ kan wọ́n lọ báwọn yẹn náà lọ mú náà lọ ń fìdán mọ́, ló wá di pé àwọn yẹn náà wọ́n ń gbé gbèsè lábẹ́nu láti máa ṣe kíni, láti máa jẹ́ alátakò fún wọn pé ìgbà tó náà wà ń bẹ̀, nǹkan báyìí ló ń ṣe, ẹ jẹ́ káwọn náà máa lọ àwọn tá a mọ̀ pé wọ́n lè bá wa fìdán mọ́ wọn nígbà tó ti kúrò ń bẹ̀ tán láti fi ṣe ìbáwí fún wọn. Irú eléyìí ni arákùnrin yìí àwọn máa fojú wò tí wọ́n gbọ́dọ̀ tẹ̀lé lórí àwọn ibi tí àwọn yìí ti sọ pé ìṣòwò lọ́jọ́ jẹ́ pé wọ́n fi ẹ̀sùn yẹn náà pa àwọn bọ̀gbọ́n nígbà táwọn ṣe àwùjẹ́ àwùjẹ́ wọn níwájú àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin pé àwọn ò mọ kankan nípa ẹ̀sùn tán fi kàn àwọn yìí. Ó sì ṣàlàyé ara rẹ̀, kódà wọ́n sì sọ pé ó wẹ̀, ó yán kankan lórí ẹ̀sùn tí wọ́n fi kàn yìí, torí arákùnrin yóò ti ń bá ìgbé ayé, ọ̀dọ́ ni wọ́n, ṣùgbọ́n ó ti ń bá ìgbé ayé rẹ̀ bọ̀. Ẹ̀wẹ̀ tó fi tó ó lọ sí iléèwé, ó parí, ó lọ sí ó jẹ́ detective, assistant detective ní fún àwọn àjọ EFCC, ó tó wá di pé
Deputy.
Deputy, kó tó wá di pé ààrẹ Muhammadu Buhari ó fi orúkọ rẹ̀ hàn sọwọ́ sí ilé ìgbìmọ̀ aṣòfin gẹ́gẹ́ bí ẹni tí ó rò pé ó kójú òṣùwọ̀n, ọ̀dọ́ tó káàtó láì ṣe kíni.
Hello, hello, ẹ káàsán. Ẹ má bínú, ẹ jẹ́ kí a tún ṣàlàyé bí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ ṣe ń wọlé sílé agbára. Tẹ́ bá ń wò wá, ó ṣeé ṣe kẹ́ má gbọ́ tá a bá ń sọ̀rọ̀, ṣùgbọ́n tí ẹ bá yí ẹ̀rọ amóhùnmáwòrán sílẹ̀ tàbí tẹ́ ẹ bá jáde kúrò ńbẹ̀, ẹ̀ ló wa àtẹ̀lóyún ó máa dọ́gba. Ṣùgbọ́n tẹ́ ẹ bá ń wò wá bá ṣe bára sọ̀rọ̀, ìdíwọ́ díẹ̀ díẹ̀ máa wà, torí live lẹ́ ń wò, bó ṣe ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ òun lẹ ṣe ń wò báyìí. Ẹ bá yí ẹ̀rọ amóhùnmáwòrán sílẹ̀ tàbí kẹ́ ẹ jáde, ìyẹn lẹ máa fi mọ nǹkan tí à ń sọ, àgbọ̀ ẹ̀ló ẹ̀ló wa ara wa yé yékéyéké. Ẹ bàbá, jẹ́ ká padà sórí ti ẹni pé kò ṣọlọ́pàá rí. Ṣé nǹkan tí à ń gbìyànjú láti sọ ń sìn, ohun tó jẹ́ kí àwọn aṣíwájú kan.
Hello.
Hello.
Ẹ káàsán.
Ẹ káàsán sà.
Abẹ́ta tètè ni mo.
Ẹ ń gbọ́ yín sà, ẹ ti wọlé sórí ètò.
Hello.
Hello, kí lorúkọ yín, wọ́n lẹ ti pè? Hello, ó ti rebete. Ẹ jọ̀ọ́, tí ẹ bá gbìyànjú, ẹ dárúkọ yín àti ìpínlẹ̀ tí ẹ ti pè wọlé sórí ètò. Ẹ ṣé ká wò pé ìwà ìbàjẹ́ yìí, àjẹbánu, corruption yìí tí tó jẹ́ okùnfà ìṣubú àwọn aṣíwájú, inú ilé, inú àjọ ọlọ́pàá ló wà?
Àti ìlè sọ pé ibẹ̀ ló wà, ṣùgbọ́n bí èèyàn ò bá tí ì dán nǹkan kan wò, kò ní sọ pé kíní yẹn ò dáa. Bá a bá wo ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ àjọ EFCC, Mo dẹ̀ fẹ́ ká wò dáadáa, ṣé mọ̀ pé àjọ EFCC kan kọ́ ni ó máa ń ní àjọ tó ń gbógun ti ìwà àbàjẹ́ nílùú.
Bẹ́ẹ̀ ni, Àwọn ló wà lójúkò báyìí.
Ní ICPC.
Àwọn eléyìí ló wà lójúkò báyìí.
Bẹ́ẹ̀ bá wà lọ wo ICPC, ẹ pípa tí wọ́n ti ń ṣe alága ẹ̀, bẹ́ẹ̀ bá jọ tẹ bá jọ tẹ̀lé, kò tí ì sí ọlọ́pàá tó ṣe rí. Ẹ̀yà kan tí mo rí ni pé bóyá àfẹ̀yìntì ládájọ́ àbí nǹkan kan ló ṣe rí. A ti ń fọlọ́pàá ṣe é bọ̀. Ìkíní, Awuyewuye wà gbọ́dọ̀ bá fẹ́ wò bàtí ìbádùn kúrò bẹ́ẹ̀, nǹkan kan ṣẹlẹ̀ láàrin yẹn.
Ìkejì.
Nígbà tí Wàsíù fẹ́ kúrò bẹ́ẹ̀, nǹkan kan ṣẹlẹ̀. Ìgbà tí Lámọ̀dé náà fẹ́ kúrò, àwọn kan náà ṣẹlẹ̀ náà bẹ́ẹ̀ nígbà yẹn náà àti Mágùn náà.
Hello.
Ẹgbẹ́.
Hello, ẹ káàsán.
Ẹ káàsán.
Kí lorúkọ yín, bọ́lá ti pè wọlé sà?
Orúkọ mi ni Felix Adéníran.
Adéníran láti wo?
Láti Ọ̀ṣun State, tó gbajúmọ̀ sí ọ̀rọ̀ ńlá láti Ọ̀ṣun State.
Ẹ káàbọ̀ sórí ètò.
Àwọn wò ní dáná sọ báyìí. Hello.
Hello, à ń gbọ́ yín sà. Hello. Ah, ó dàbí pé àwọn tó ń bá wa sọ̀rọ̀ tẹlifóònù. Hello, ẹ bá wa tẹ̀síwájú sà.
Gẹ́gẹ́ bí a ṣe ń sọ lọ, a ti fọlọ́pàá dánwò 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 àti ìrẹsì gidi.
Kò ṣiṣẹ́.
Ẹ jẹ́ ká dẹ́ni tí òun ṣọlọ́pàá náà wò, ká wò ó. Wọ́n ní pé obìnrin ò bá dán lé ọkọ méjì wò pé kò ní mọ̀ èyí tó dáa. Ẹ jẹ́ ká dán mi wò.
Ká dán wò.
Ẹ bó bá wá rí bákan náà, àwọn òkúta bá padà sí bóyá ẹ̀yin ológun là á padà wá fi síbẹ̀.
Àìtọ́ dẹ̀ pé gbà tó ń gbà kan, wọ́n sọ pé bóyá Lámọ́dé náà yàn ni o, àbí Wàsíìrì náà ni, tó ní pé àjọ yìí wípé ẹni tó wá ó gbọ́dọ̀ wá, ẹni tó máa darí wọn gbọ́dọ̀ wá láti ilé ẹ̀ka tọlọ́pàá. Awuyewuye wá lórí ìgbà yẹn náà tó sọ pé Waziri rìtáyà ni, ó yìí lè dúró, bóyá Waziri ni o, bóyá Lámọ́dé, mi ti ẹ̀ rántí. Awuyewuye wá lórí ẹ̀gbà yẹn tó yẹ pé wọ́n àwùjáre lórí ẹ̀. Ṣùgbọ́n ó sì gẹ́gẹ́ bí tẹ̀ sọ, àníkàdélé ọkọ méjì wò, ọkọ méjì wò, àwọn àmì tó dáa.
Bẹ́ẹ̀ wò, ká wò tó dáa, kò ní mọ̀ èyí tó dáa.
Ẹ ó dáa náà, Ọlọ́run ní jẹ́ ká rí láburú. Ọmọkùnrin ọmọ 40 ọdún péré ni, ọmọ kékeré pátápátá ni. Tí ẹ jẹ́ kí n sáré sọ nípa díẹ̀ nípa ẹ̀, ó darapọ̀ mọ́ àjọ yìí ní ọdún 2004, tá a bá gbàgbé. Ó darapọ̀ mọ́ wọn nígbà tó bẹ̀rẹ̀. Ọmọ ó kẹ́kọ̀ọ́ gboyè, ó jáde nílé ẹ̀kọ́ Usmanu Danfodio University, ìyẹn ní ìpínlẹ̀ Sokoto lọ́hùn. Ibẹ̀ ni wọ́n ti jáde. Wọ́n tún ní masters ní International Affairs and Diplomacy. Bóyá yẹn gan máa ràn wọ́n lọ́wọ́ jù, diplomacy yẹn gan ó máa ràn wọ́n lọ́wọ́. Ibẹ̀ ni ìbéèrè mi ń lọ. Ṣé wọ́n tó ti wà lórí ẹ̀ tán ti kọ́kọ́ jẹ́ adarí tẹ́lẹ̀, ogun ọ̀nà máa ní kíní kan ní caucus. Ọ̀tọ̀ọ̀tọ̀, ó jẹ́ àǹfààní, ó jẹ́ ọ̀kan lára àwọn ẹni àkọ́kọ́ tí EFCC rán lọ sókè òkun láti lọ kẹ́kọ̀ọ́ nípa officers, cadet officers course lọ́hùn. Lẹ́yìn tó wọ́n máa ní àwọn kan tó jẹ́ wọ́n jọ bẹ̀rẹ̀ papọ̀, wọ́n fàyọ̀ láàrin wọn. Ìyẹn kínní. Ìkejì, àwọn tó ti jẹ́ olùfọkàntán àbí loyalist sáwọn ọ̀gá tí ó ti àwọn tó ti lọ, tó tún lè jẹ́ ọ̀gá tiẹ̀ náà, ọ̀nà wo lẹ rò pé ó lè gbà láti ṣàṣeyọrí láàrin àwọn ẹni yìí?
Gẹ́gẹ́ bí mo ṣe sọ nígbà tá a bẹ̀rẹ̀ ètò yìí, gbogbo iléeṣẹ́ ìjọba ló lágbèkalẹ̀. Ẹnì kò sì ń dá sí pé kò ń fi ọkàn ẹ̀ kó pé tó wá sí mi lọ́kàn ni mo fẹ́ ṣe. Bá a bá wò ó ni mo sọ pé ibi tó dé yẹn, kó má wò pé ọ̀gá kan ti tẹ̀ wọ́n mọ́lẹ̀ lẹ́sẹ̀ rí, ọ̀gá kan ti fi apá ti òun rí. Ìyẹn kọ́ lọ́rọ̀ tó wà nílẹ̀ yìí. Kí ni òfin sọ? Òfin ni kó tẹ̀lé. Gómìnà tó kúrò ní ìlú Èkó bí ọdún 8 sẹ́yìn yẹn, Babátúndé Fáṣọlá, Nígbà tí wọ́n bẹ̀rẹ̀ sí í wọlé tán, ń wó sódì tán, ń ṣọ̀nà, tán bá parí pé kílé tó ń ṣe lé, á ní kí lòfin sọ?
Fáṣọlá.
Ṣé inú ìwé òfin ṣébi tẹ́ ẹ kọ́lé sí yẹn ṣó dáa? So n tóun náà máa lò nìyẹn ló fi ṣàṣeyọrí. Tó bá wò pé àwọn tó ṣe pẹ̀lẹ́ nìkan rí, ẹnìkan ti ṣe onígbọ̀wọ́ fóun rí, ẹnìkan ti tòun lẹ́yìn rí, òun láwọn loyalist, kò ní ṣàṣeyọrí o. Ibi táwọn tó kù náà gbà lòun náà gbà bọ̀. Kí lòfin sọ? Lágbájá, ohun tó ṣe yìí ò dáa. Ẹ jẹ́ ká wo ẹni tó kọ́kọ́ bẹ̀rẹ̀ alága EFCC yìí, ìyẹn ọ̀gbẹ́ni Nuhu Ribadu. Bẹ́ẹ̀ bá wo ẹjọ́ kan tó ṣe, ìyẹn ọ̀gá ọlọ́pàá yanyan nígbà yẹn, ìyẹn ọ̀gbẹ́ni Tàfà tó ṣe, ó yẹ kó máa wò pé ọ̀gá pátápátá. Ẹ bá wo àlàfo tó wà láàrin ipò tí Ribadu wà nígbà yẹn àti ipò tí Tàfà wà, ipò tó jìnnà gan ní gbọ̀ngbọ̀n, ṣùgbọ́n ó ṣiṣẹ́ ẹ̀ ńgbà yẹn gẹ́gẹ́ bí ohun tí òfin ṣe, kíni òfin sọ, òfin ni kó tẹ̀lé. Òun ló máa jẹ́ kó lè ṣàṣeyọrí. Tí ò bá tẹ̀lé òfin, ibi táwọn ẹgbẹ́ ẹ̀ ṣubú sí, òun náà á tún ṣubú kọjá bẹ̀.
Ọ̀rẹ́ náà, wọ́n ní pé ìkìlọ̀ pàtàkì ni pé kó má ṣe ojúṣàájú. Nǹkan tí òfin bá sọ òun ni kó tẹ̀lé. Ó ti pé ọmọ 16 years lẹ́nu iṣẹ́ yìí. Wọ́n ní Full at 40. Ó lè ṣùgbọ́n ọmọ òkú kinní kan ó kò lájèjì sàárè. 16 years, 16 ló ti wà pẹ̀lú àjọ EFCC. Ara àwọn ibi tó ti ṣiṣẹ́, pàápàá jùlọ Èkó ló ti wà kó tó di Èkó ló wà kí wọ́n tó yàn sí ipò yìí. Ó ti ṣiṣẹ́ ní Port Harcourt rí, ó ti ṣiṣẹ́ ní Ìbàdàn yẹn, Port Harcourt office, zonal office. Ó dẹ̀ ti ṣiṣẹ́ ní Ìbàdàn zonal office nípínlẹ̀ Ọ̀yọ́. Nígbà tó wà ní Port Harcourt, state mẹ́rin, ìpínlẹ̀ mẹ́rin ló wà lábẹ́. Ìgbà tó wà ní ìpínlẹ̀ Ọ̀yọ́, state márùn ló wà lábẹ́, ló ń ṣe àmójútó, ló ń ṣàkóso ẹ̀. Nípínlẹ̀ Èkó, níbi tí ó ti di pé wọ́n wá ti yàn sí ipò tí ó ga jù lọ, ọ̀dọ́mọdé ni ọmọkùnrin. Gẹ́gẹ́ bí ara àwọn nǹkan tí ó yẹ tó ṣe àṣeyọrí lé lórí tó yẹ ká mẹ́nu bà ní pàtàkì, ó ní ti arábìnrin wa Mrs. Diezani Alison Madueke, former Minister of Petroleum. Pẹ̀lú ẹ̀kọ́ tí ọmọkùnrin ní, òun ló ṣe ṣe àṣeyọrí ìwádìí nípa arábìnrin, pẹ̀lú ipa tó dẹ̀ pé náà, ọ̀pọ̀lọpọ̀ owó àti dúkìá ní akitiyan ló ran orílẹ̀-èdè Nàìjíríà láti ẹ̀ka tó ti ṣiṣẹ́ gbà wọlé, bó tẹ̀ jẹ́ pé àti ìmọ̀ bíi tí àwọn owó yìí àti àwọn dúkìá yìí tó wọlé sí. Ẹ àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé orí tó yan arákùnrin wa sí ipò abàgbé abàṣẹlẹ̀ àṣeyọrí. Ṣùgbọ́n ẹ jẹ́ ká wá mẹ́nu bà díẹ̀ láàárọ̀ yìí sí agbọ́ ti ká tó bẹ̀rẹ̀ ètò títí àwọn ọmọ tí wọ́n tún kó ní ìpínlẹ̀ Zamfara. Ǹjẹ́ àjọ EFCC wọ́n ní ipa ní pé kán lọ gbà àwọn kan náà máa lọ gbà wọ́n wá, ṣùgbọ́n ṣọ́ ní ipa pàtàkì àbí ipa kan láti kó nípa àwọn ọmọ tí ẹ pé detective náà lẹ pè wọ́n láti investigate? Ǹjọ́ ní ipa tí wọ́n lè kó láti rí i pé àwọn òwà yìí ó dẹ́kun àbí àwàwọ̀ ẹ̀ wà bọ́lẹ̀ torí gbọ́n ó ti di business báyìí Nàìjíríà?
Tí mo rí tí máa sọ ní gbèdéke yẹn ni pé bàbá sọ pé wọn ò nípa tán lè kó, à ń tanra wa jẹ ni.
Àwọn EFCC.
Bẹ́ẹ̀ ni, torí pé ihun tí EFCC dúró lé lórí ni pé dídẹ́kun ìwà ìbàjẹ́. Ìjínigbé náà dẹ̀ ní ìwà ìbàjẹ́ ní ìwà tí ò tọ́ ni. Bẹ́ẹ̀ bá wọ àwọn tó ń ṣe, wọn ò déédéé ṣe, wọ́n ṣe láti lè rí owó ni, torí pé wọ́n lè ti ń ṣe àwọn kan sẹ́yìn tí kò bú wọn lọ́wọ́ tán ọ̀rẹ́ ní ṣèwádìí wọn ló jẹ́ kán máa tẹ̀síwájú. Àti ẹ̀rí yàtọ̀ sí yìí tó ń ṣẹlẹ̀ ní àwọn agbègbè tó ti ń ṣẹlẹ̀ nílẹ̀ Haúsá lọ́hùn, láwọn ilẹ̀ Yorùbá wa iná àti láwọn tó ti ń ṣẹlẹ̀ náà tó yẹ pé wọ́n á béèrè owó, ṣe bínú àkáǹtì kan ni wọ́n san owó sí? Ṣé wọ́n lè tán pípé pé àwọn wo ló làkáǹtì yìí, báwo ni wọ́n dẹ̀ ti ṣètò ń sìn BVN ti wà, ẹ̀yìn kan tó ti gbé dé sí wọ́n pè ní NIN, tó yẹ pé wọ́n lè trace èèyàn tó bá wùwà tí ò dáa.
Ẹ tí ò bá gbà á nípasẹ̀ báńkì ńkọ́?
Ẹ̀yìn BVN ńkọ́? Kò sákàǹtì tó wà Nàìjíríà tó ní BVN.
Ẹ tí ò bá gbà nípasẹ̀ yẹn ńkọ́?
Tí ò bá gba pàṣẹ yẹn, láti ìgbà tó ti ń sọ pé wọ́n jíyàn gbé, wọ́n jíyàn gbé, a lè sọ yọkà àbí méjì àwọn èèyàn tó yẹ pé àwọn ọlọ́pàá ti mú tán pàpà fílẹ̀ náà, yà pé tó bá mẹ́nìkan tán bẹ̀ sí ṣèwádìí, ta ló rán ẹ, ibo ló ti wá, ibo làdúgbò ẹ, díẹ̀ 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 díẹ̀. Ẹ má jà tọ́ra wa jẹ. Tí ìwà àbàjẹ́ máa tán, tó máa tán nílùú, ó bẹ̀ láàrin gbogbo wa kọ̀ọ̀kan bá ṣe wà yìí. Ìdí ni pé àdúgbò ẹnì kọ̀ọ̀kan wa, a mọ àwọn tó ń hùwà bàjẹ́, àwọn èèyàn tó ń hùwà bàjẹ́, tó ń jiyàn gbé yìí, tó ń ṣe oríṣiríṣi, ibì kan náà ti wá, ìgbà kan náà wọlé. Bẹ́ẹ̀ bá wo ajá àwọn ọmọ iléèwé kó tá à ń sọ yìí sìn, àti kábí mẹ́rin. Àkọ́kọ́ rí Chibok ńgbà yẹn 2014, àrí Dapchi, àrí Kankara,
àrí Kàgàrà, àrí Sàfàrà.
àrí Kàgàrà, ó dàbí Àrí Sàfàrà ìgbé náà, ó ti wáyé pé Kàkàrà náà ní gbogbo ẹ̀. Ṣé láti ìgbà yẹn báyìí, wọ́n mú méjì, wọ́n wà ní Sambisa, kìnnìkan kìnnìkan, ṣé kò síbi tí wọ́n lè gbà? Ó yẹ kán darapọ̀. Ẹ tẹ̀ wo bí ọdún 4 sẹ́yìn, bí àwọn ọ̀gá mẹ́rin márùn tó ti lọ tó yẹ pé ọlọ́pàá ni wọ́n, ká sọ pé léyìí ò kì í ṣe ọlọ́pàá náà. Gbogbo gbà yẹn náà, ṣé a ní detective? Detective kí ni? Ṣé wọ́n máa ń ṣèwádìí nǹkan ni? Káwọn náà bẹ̀ sí ṣèwádìí. Ìwádìí wọn ṣe pé kán lọ yìnbọn fún yàn, but díẹ̀ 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 díẹ̀, àwọn náà níṣẹ́ ṣe bẹ́ẹ̀. Àwọn wo ló wà ń díẹ̀? Tó bá ní wọ́n ní àkáǹtì wọn fi gbowó, kí ní àkáǹtì wọn fi gbowó, ọ̀nà wọn fi ókun ẹ̀, ibo làdírẹ́sì ibẹ̀, díẹ̀ díẹ̀ káàtẹ̀lé báwọn náà ṣe kankan pa ẹ̀, so that ẹ̀rọ á lè máa bá àwọn tó ń ṣe, wọ́n á lè dẹ́kun wà bàjẹ́.
Ẹ̀yà ara lé, ó dà pé lábala tá a wà yà nínú jù báyìí lọ, ṣùgbọ́n àní ṣaláì má mẹ́nu bà ti bàbá wa àbí ọ̀dọ́mọkùnrin wa, bárakùnrin wa yìí náà ni ẹ pé pẹ̀lú àṣẹ Elédùmarè láti Kaftan TV, ká ṣàlàyé lẹ́ẹ̀kan sí àná ẹ̀kú oríire. Ẹ̀yin aráàlú, wọ́n ní pé ẹ̀yin náà nílò láti ṣe kíni, Fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú wọn kó lè ṣàṣeyọrí. Àwa ọ̀dọ́ wọn la gbọ́dọ̀ fọwọ́sowọ́pọ̀ nítorí ìkan lára wa ló tún ti gbé ipò àgbà yìí. Ẹ má jẹ́ ká wò ó pé ẹ ọmọdé ni kó máa ṣe ìṣó òun ni ààrẹ Muhammadu Buhari fẹ́ràn tòró wá látòkè ọ̀yà, eléyìí sọ̀rọ̀ òkè ọ̀yà o. Gẹ́gẹ́ bí tí wọ́n sọ, wọ́n ní criminality, crime have no tribe. Ìwà ìbàjẹ́, ìwà ọ̀daràn kò ní ṣe pẹ̀lú ẹ̀yà, kò síbi tí ò sí ìwà ìbàjẹ́ ní ìwà ìbàjẹ́ ń jẹ́. Gbogbo aráàlá dẹ̀ ṣe àgbàsọ ìfọwọ́sowọ́pọ̀ láfẹnusọ̀kan wípé àfẹ́ ìwà ìbàjẹ́ láàrin wa, pé a gbọ́dọ̀ dẹ́kun ẹni. Lẹ́ẹ̀kan sí, Abdulrasheed Bawa, ẹ kú oríire. Ẹ̀yin lẹ́gbẹ̀mọ aṣòfin náà ló jẹ́ pé tán náà wò á sí ń bẹ̀, ṣùgbọ́n ẹ kú iṣẹ́ takuntakun èyí tẹ́ ẹ ṣe lórí ẹ̀. Afẹ́rẹ́ agbára tá a bá padà dé, Ká Ṣàlàyé ṣì ń tẹ̀síwájú. Ohun tá a fẹ́ gbéyẹ̀wò lónìí, a ti bẹ̀rẹ̀ tẹ́lẹ̀, a ní a máa tẹ̀síwájú lọ́rọ̀ ẹ̀, a máa gbéyàn wá láti wá sọ̀rọ̀ nípa ẹ̀. Òun ni ti State of the Nation, who should be Nigeria next president in year 2023? Ta ló yẹ ká fojú sùn láti jẹ́ ààrẹ wa orílẹ̀-èdè Nàìjíríà ní ọdún 2023? Àbọ̀ náà, ẹ jẹ́ ká lè rí agbára.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Ẹ káàbọ̀ padà sórí ètò Ká Ṣàlàyé. Ká tó lọ sí ìdánudúró ráńpẹ́, a ní tá bá padà dé, ohun tá a fẹ́ gbé yẹ̀wò ní ṣe pẹ̀lú irú àwọn èèyàn wo, irúfẹ́ ààrẹ wo ló yẹ kí Nàìjíríà fojú sùn nínú ìdìbò 2023. Ẹ̀yin ará lé, ẹ̀yin náà láǹfààní láti pè, ẹ̀sọ̀ ṣókí, ẹ̀dẹ̀ sọ ìdí, irú ààrẹ wo ló yẹ ká fojú sùn ní ìdìbò 2023. Bàbá wa, ìjẹ́ bẹ̀rẹ̀ látọ̀dọ̀ yín tààràtà.
Bẹ́ẹ̀ni. Ẹ tàbá ní ká wò Tàbá ní ká wò ó pé irú ààrẹ wo la fẹ́ lọ́dún 2023, àwọn onígẹ̀ẹ́sì máa ń pe mi ìmọ̀ bí mo máa sọ ní èdè Yorùbá, wọ́n máa ní free thinker, ẹni tí ò ní máa rò pé Haúsá ni mí, Ìgbò ni mí, Mùsùlùmí ni mí, Yorùbá ni mí.
Ẹ bá sọ̀rọ̀ sókè o. Ìgbò ni mí, Kìrìsìtẹ́nì ni
Bá a bá ti yọ yẹn kúrò, ọ̀kan ṣo ní Nàìjíríà, torí pé one nation la jẹ́. So ààrẹ tá à ń wò lọ́dún 2023 pé ààrẹ tí ó jẹ́ pé gbogbo èèyàn lẹ́bí ẹ̀, gbogbo èèyàn lọ́mọ ẹ̀, òun dẹ̀ ní bàbá gbogbo ènìyàn. Irú ààrẹ là ń fẹ́ tá a bá kí Nàìjíríà kó tẹ̀síwájú, torí pé bàbá wò ní àjò wa látọdún 1960 tá a ti ń bọ̀, oríṣiríṣi ààrẹ la ti gbìyànjú gbìyànjú, à ní wọn ṣe dáadáa o, ṣùgbọ́n bá a bá máa bí àti bá máa sòótọ́ ọ̀rọ̀, a máa ń fi ìjọba kan ìjọba débi tí a bá dé yìí ni.
So máa fìjọba kan yí ìjọba.
A máa ń kan ni pé ah, ìjọba eléyìí dẹ̀ ní tó kọjá yìí, ó dájú eléyìí lọ, bí ní bá tún dé eléyìí náà, ó tún dájú eléyìí lọ, bá ṣe máa ń sọ nìyẹn. Ṣùgbọ́n bàbá ní ẹni tó yẹ pé kò ń ṣe ẹlẹ́yàmẹ̀yà, kò ń ṣe ẹlẹ́sìnmẹ̀sìn, irú ààrẹ tá à ń fẹ́ lọ́dún 2023 nìyẹn.
Kí ni ìbéèrè?
Ìbéèrè tèmi ní ni pé gẹ́gẹ́ báyìí, àwọn láti ilẹ̀ Ìgbò, àwọn tó pè ní Igbo for Presidential for Group, wọ́n ní pé àtọ̀dọ̀ àwọn làwọn ti fẹ́ kí wọ́n yan ẹni tó máa jẹ́ ààrẹ fọ́dún 2023. Ìjẹ́ àwọn kan náà wà ní pé ìjẹ́ àwọn tó tiẹ̀ káàtó wọ́n wà nínú àwọn tá a lè sọ pé wọ́n wà nínú ẹgbẹ́ òṣèlú, bóyá ẹgbẹ́ òṣèlú A ni àbí B ni lọ́wọ́lọ́wọ́ tàwa, ìjẹ́ ara àwọn tó káàtó tán lè dipò ààrẹ orílẹ̀-èdè yìí mọ́ lákòókò ní ọdún 2023?
Ó láìkì ìbéèrè yìí yẹn, mo lè máa ń sọ níbikíbi tí n bá wà. Ṣé ẹrúgún Nàìjíríà, ogún gbogbo wa ni. Ogún bàbá gbogbo wa lógún Nàìjíríà yẹn ni pé ipò ààrẹ àbí afẹ́dépò kan Nàìjíríà tí gbogbo wa ni. Bẹ́ẹ̀ nìkan bá sọ pé bàbá wo lẹ́lẹ́kùnjẹkùn, ẹlẹ́kùnjẹkùn mẹ́fà la ní ní ilẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Bàbá ní ká pín sí méjì, alẹ́kùn méjì, a ní àríwá, a dẹ̀ ní gúúsù. Bàbá wo ńgbà tá a ti padà sí ìjọba àwarawa yìí látọdún 1999, bàbá wo ìjọba ààrẹ ṣíṣe, ó ti lọ sí, ó kọ́kọ́ bẹ̀rẹ̀ lọ́dọ̀ wá ń bí, ó kúrò ń bí, ó lọ sí Òkè Ọya, ó kúrò lọ́hùn, ó padà sí bí, ó kúrò ń bí, ó padà sọ́hùn yẹn náà.
Òkè Ọya.
Bóyá wọ́n bá ti wá gbede Òkè Ọya àmọ́ gbede gúúsù ń bí, ó wá wà láàrin ẹ̀yin tẹ́ ẹ wà nítòsí pé òkè ta la fẹ́ lò láàrin wa, ẹ̀ tún wo láàrin mẹ́tẹ̀ẹ̀ta yẹn, àwọn náà lẹ́tọ̀ọ́ sí ẹ má jà tara wa jẹ. Ẹnìkan máa sọ pé àwọn Ìgbò ẹ wọ́n ti máa jẹ́ kán ṣe, ẹ̀ṣẹ̀ wo ni wọ́n ṣẹ̀, ṣé wọn kì í ṣara wa ni? Bí Yorùbá bá ṣe tí ò dáa, Haúsá ṣe tí ò dáa, ẹ jẹ́ ká tún gbìyànjú ẹnì kẹta. Bàbá wo ẹ gẹ́gẹ́ bí ẹ̀yà wa láti ilẹ̀ pátá bẹ̀rẹ̀, á wò pé a ní Ìgbò, a ní Yorùbá, aláwùsá, mẹ́ta tá a ní nìyẹn kó tó di pé ó di pé Èmi Middle Belt, èmi Yorùbá ti ṣe, Haúsá ti ṣe, ẹ jẹ́ kí Ìgbò náà, ẹ jẹ́ káwọn náà kó ṣe.
Èmi Middle Belt. Èmi ní South South.
So bàbá ní wọn kojú òṣùwọ̀n, à ń tọ́ra wa jẹ ni.
A bá wo lé nìyí sìn, ẹ bá wo WTO lé nìyí báyìí sìn, ìyẹn arábìnrin tó wà ń bẹ̀, Ngozi, ṣe bí Ìgbò ni, ṣe bá àárín wọn ló ti jáde. Ẹ̀yin ẹgbẹ́ A, ẹgbẹ́ B, àtẹgbẹ́ C, àtẹgbẹ́ D, débi tó kò dé, Ìgbò lẹ̀ lè dé ń bẹ̀ tí ẹ rí tẹ́ ẹ̀ ní rí Ìgbò. Bàbá sọ pé èèyàn kójú òṣùwọ̀n, kí là ń wò nípa pé èèyàn kójú òṣùwọ̀n? Ìyẹn ká kọ́kọ́ wá bí ra wa. Ṣe bí ohun tí òfin ìlú yìí sọ òun ni pé bí èèyàn bá ti kàwé 10,
Àwọn dẹ̀ kan ti gbé sókè díẹ̀.
Kò ohun tó sì wà ń bẹ̀ dọ́là nìyẹn.
Ọjọ́ orí náà gbé sókè.
Ọjọ́ orí ni ó dàbí pé wọ́n ṣe àwọn ẹ̀yìn àtúnṣe díẹ̀ díẹ̀ sí. Ó ti kàwé 10, ó ti jáde, ó ti mọ ọwọ́ ọ̀tún yàtọ̀ sósì. Then ọjọ́ orí bóyá bíi 40 kìíní kan sókè. A sì rí ààrẹ tó ti ẹ̀yìn bàbá wa Yakubu Gowon, ẹ̀bí age of 27 and 28 wọ́n ti ṣe. So kí la fẹ́ sọ pé wọn kò ojú òṣùwọ̀n fún? Ẹ̀tọ́ tiwọn náà ni káwọn náà fagagbága ẹni tó bá bọ́ sí lọ́wọ́, torí pé àwọn èèyàn tó ń lọ sípò, àwọn ojúṣe wọn, wọn máa ṣe tó dáṣẹ́ wò pé ó yẹ kó jẹ́ pé Yorùbá ló máa ṣe, ó yẹ kó jẹ́ Ìgbò, ó yẹ kó jẹ́ gbọ̀n. À nílò yẹn. Ààrẹ tẹ́lẹ̀ nílẹ̀ Amẹ́ríkà, Obama, ó ṣààrẹ níbẹ̀, èèyàn dúdú ni o.
Èèyàn dúdú.
Kò yẹ kó yìnbó dìbò fún wọ́n wá dìbò fún tó wá débẹ̀. Ó yẹ kó máa kó ẹgbẹ́ wo nínú tàn wọ́n ní orílẹ̀-èdè Kẹ́nyà ló ti wá. Kílẹ̀ tí ò máa kó ohun tó ní kó máa fi tó Kẹ́nyà ṣe? Ṣùgbọ́n ó ṣe ààrẹ gẹ́gẹ́ bí ẹni tí wọ́n bí, tí wọ́n tọ́ lórílẹ̀-èdè Amẹ́ríkà. So bó ṣe rí nìyẹn, àwọn náà lẹ́tọ̀ọ́ sí lọ́dún 2023.
Ẹ yára lé, ẹ ní sùúrù náà yá ká dátọ́ mi. Yára lé, ẹ ní àǹfààní gẹ́gẹ́ bá a ti sọ, ta ló yẹ kó jẹ́ ká fojú sùn gẹ́gẹ́ bí ààrẹ ní ọdún 2023? Ẹ lè darapọ̀ mọ́ wa lórí 09132176826 tàbí 08115830288. Ó ní ìdí pàtàkì tá a ṣe gbé wọn wá, nítorí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn oníkálukú ti ń kóra wọn jọ pọ̀ báyìí. Ara béèrè náà ni a béèrè pé gbogbo wa ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ni wá. A ti ń gbọ́ wọ́n ti ń ṣe ìpolongo lábẹ́lé, wọ́n ti ń kóra wọn jọ ní ẹlẹ́ka òjẹ̀ka, ẹlẹ́kùn òjẹ̀kùn. Bẹ́ẹ̀ ni àwọn kan sọ nípa nǹkan tí ẹ sọ yìí láìpẹ́ tá a gbọ́ ìbéèrè tí mo rò para lélẹ̀ béèrè tẹ́mi náà ti gbọ́ ni. Àwọn kan ní pé ìbá dára kí Yorùbá àti Ìgbò kí wọ́n jẹ́ ààrẹ àti igbákejì. Ǹjẹ́ ó ṣeé ṣe gẹ́gẹ́ bí olóṣèlú?
Ẹ níbi tí orílẹ̀-èdè Nàìjíríà dé, n rò pé ó ṣeé ṣe o. Ẹ bèrè pé báwo ni mo ṣe sọ pé kò ṣeé ṣe. Bàbá ní ká pín, mo sọ fún yín pé ìgbà tá a bẹ̀rẹ̀ orílẹ̀-èdè Nàìjíríà, iye kan alábàáwọn wa ojú mẹ́ta lọ: Yorùbá, Haúsá, Ìgbò. Inú Yorùbá àti Haúsá ta inú Yorùbá àti Ìgbò, àwa wà níbì kan, àwa kó bóyá bíi 17 inú 36 states. Ní ọ̀hún yẹn, àwọn kó almost 19 ni wọ́n kó nínú nǹkan tó wà nílẹ̀. Bí ẹ má jà tanra wa jẹ́, Haúsá mọ̀ bòódì ju Yorùbá àti Ìgbò lọ. Ìdí tá ṣe mọ Yorùbá mọ́ dì ní pé tí n bá jẹ́ sẹ́ríkí ládùúgbò kan tí mo kó èèyàn 100 sí ọ̀dọ̀, màá sọ pé èmi mo bá àwọn 100 yẹn. N tó fà á tẹ́ ṣe ń rí àwọn ọmọ tó ń rìn káàkiri tó ń pè ní àlùmọ́ńjèrè nǹkan kan yẹn, abẹ́ nìkan náà wà. Èmi màá tọ́ka pé ibi báyìí báyìí Wọn sì ní ìdá.
ní kẹ́ lọ tẹ̀ka sí.
Ṣùgbọ́n èmi á ní àà, Adéjọkẹ́ ló fẹ́ gbà kòtí, Adéjọkẹ́ tí ò ṣe ohun tó dáa fún ní skul, abẹ́ Túndé tèmi àti ẹ ti jọ du ìyàwó rí, láéláé màá máa bá àwọn èèyàn sọ̀rọ̀. Ṣùgbọ́n a lè ṣe é. Ṣe rí bí wọ́n bá ti lè mú bí ẹ bá dẹ̀ wo àríwá àti gúúsù, gẹ́gẹ́ bí mo ṣe sọ ní ọ̀rọ̀ Nàìjíríà wà, tó bá ti wá bí tí wọ́n mú ààrẹ, ó di dandan ká lọ mú gbákejì lọ́hùn. Bàbá wò láti ìgbà tá a ti bẹ̀rẹ̀ ìjọba àwa láti 1999, ẹ má jẹ́ ká lọ sẹ́yìn. Nígbà tá a bẹ̀rẹ̀, ààrẹ bàbá wa Olúṣẹ́gun Ọbásanjọ́ níbí, wọ́n wá lọ sọ́hun yẹn, wọ́n lọ mú gbákejì ìyẹn Alhaji Àtíkù Abubakar. Nígbà tí wọ́n máa kúrò, wọ́n lọ sọ́hun yẹn, wọ́n lọ mú ààrẹ Yar'Adua. Wọ́n wá síbí, wọ́n lọ mú Goodluck. Nígbà tí àwọn náà máa kúrò, nígbà tí wọ́n kúrò tí wọ́n padà mú Goodluck, wọ́n lọ mú Sambo lọ́hùn yẹn. Nígbà tí wọ́n mú bàbá Buhari tó wà níbẹ̀ yìí sìn, wọ́n wá bí wọ́n wá mú igbákejì ààrẹ yẹn, Yẹmí Ọ̀ṣínbàjò. So bá a ṣe ń ṣe láti ilẹ̀ nìyẹn pé Ìgbò wọ́n mú tiwọn, àwa ti bóyá Ìgbò àti Yorùbá la ti sọ pé a fẹ́ ṣe, kò lè ṣeé ṣe. Ó ti dandan ká lọ mú gbákejì lọ́hùn yẹn bá a bá fẹ́ pàdánù.
Ó dáa náà, tó bá pẹ́ ń sọ nípa ọ̀rọ̀ ká mú kúrò lọ́rọ̀ pé ẹni báyìí ló yẹ kó ṣe, ẹni báyìí ipa abala báyìí àbí ẹ̀ka báyìí ló yẹ kó ṣe, ẹ jẹ́ ká bọ́ sí ojúkò nǹkan tí ó yẹ ká wò gangan nínú bóyá àti ẹ̀ ní gbogbo ẹ̀ káàkiri orílẹ̀-èdè Nàìjíríà, bóyá eléyìí o ó kójú òṣùwọ̀n tó bá bọ́ síbẹ̀, ọrọ̀ ajé á ṣe báyìí, ètò ààbò á ṣe báyìí, ìfẹ́ á ṣe báyìí, nǹkan ọ̀gbìn á ṣe báyìí. Ẹ jẹ́ ká ṣé kò ní nǹkan tó yẹ ká fojú sùn yàtọ̀ sí pé ẹ̀ka báyìí ló yẹ kó jẹ́, ẹ̀ka báyìí ló yẹ kó jẹ́, kó yẹ ká tó wò yàtọ̀ sí ọ̀rọ̀ ẹlẹ́ka òjẹ̀ka?
Ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ báyìí. Kò sí olórí Nàìjíríà, kò sí olórí tá a ti ní nílùú yìí nígbà tí ká sọ pé látìgbà tá a ti gbòmìnira tí kò dáa, gbogbo wọn ló dáa. Ṣùgbọ́n olóyìnbó ń fi kan ní system.
Àgbékalẹ̀ wa ni ò dáa. Ṣé láwọn tó ń ṣe dáadáa nílùú òyìnbó, ìlú Amẹ́ríkà tẹ́ ń wò yẹn, bọ́ bá kó wọn wá sí orílẹ̀-èdè Nàìjíríà, wọn ò ní ṣe dáadáa. Bọ́ bá wá káwọn èèyàn wá lọ sórí ọ̀hún yẹn, wọ́n á ṣe dáadáa.
Á ṣe dáadáa.
Ìyẹn ni pé mo dẹ̀ ti máa ń sọ níbikíbi tán bá pè mí sí láti ṣe sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ òṣèlú orílẹ̀-èdè Nàìjíríà, ìṣòro tá a ní, àjọ ìgbẹ́jọ́, ìyẹn ilé ìdájọ́, àwọn ni ìṣòro tá a ní, torí pé àwọn tó yẹ wọn fi wọ́n síbẹ̀, ojú ìsàlẹ̀ náà fi ń ṣe é. Ṣé ẹni tí bẹ̀rẹ̀ bá ti da, orílẹ̀-èdè Nàìjíríà dá. Pé bóyá ẹ̀yin ẹlẹ́kùn kan ló yẹ kó ṣe, ẹlẹ́kùn kan ló yẹ kó ṣe ni kò yẹ kó ṣe, àti ìbá òṣèlú wa ò tí ì dàgbà débẹ̀. Bá a ṣe máa pín sí i nìyẹn títí tí ó máa fi dé gbèdéke kan. Tó bá dé gbèdéke kan, bẹ́ẹ̀ bá wò ẹ́ pé nílùú yìí náà, àkọ́kọ́ tá a ti ní Muslim Muslim ticket nílùú yìí, òun láyé bàbá wa olóògbé MK Abiola àti bàbá Gàrà Kìngìbè.
Abiola.
Nàìjíríà ò lè ní bọ́bá dé ní kó sọ pé ẹ̀yin Kìrìsìtẹ́nì àti Kìrìsìtẹ́nì kó wá ṣàárẹ̀, kò sẹ́ni tí ó dìbò fún. Ẹ̀yin mùsùlùmí àti mùsùlùmí kó wá ṣe kò, torí pé ohun tó pín, àwọn nǹkan tó pín wá ń lu ìpọ̀ àkànpẹ̀rẹ̀ ọlẹ́yọ̀ kan ni àwọn nǹkan tó ń yà wá sọ́tọ̀ọ̀tọ̀ pọ̀.
Ṣé lè Èdè.
Àkọ́kọ́, èdè. Nàìjíríà ò kì í ṣe lédè kan, adẹ̀lẹ́ ọ̀kan ni wá. Nàìjíríà ò kì í ṣe ẹlẹ́sìn kan, àdẹ̀pẹ̀yọ kan ni wá.
Ẹ wọ́n sọ lẹ́sìn méjì.
Ẹlẹ́sìn méjì ni wọ́n.
Ọ̀pọ̀.
Wọ́n ṣe oní mẹ́ta, wọ́n ṣe oní mẹ́rin.
Ẹ̀sìn wa pọ̀, ṣùgbọ́n méjì ló yọjú síta pé ọ̀hún
Adẹ̀lẹ́yọ kan. Ló yọjú síta. So àwọn nǹkan tó pín wá pọ̀, ṣùgbọ́n àwọn nǹkan tó pín wá, a máa manage ẹ̀ now títí títí òṣèlú á ti wá yé wa dáadáa. So àwọn gbọ́dọ̀ mú lọ́hùn, àwọn gbọ́dọ̀ mú bí la fi lè ṣe, torí pé wọ́n pọ̀ lọ́hùn yẹn jù wá, wọ́n pọ̀ jù wá lọ.
Ẹ yàtọ̀ sí pé wọ́n pọ̀, ó tún ní nǹkan míì tó tún jẹ́ kán yàtọ̀. Ṣé a lè sọ pé ní ìsàlẹ̀ ń bí àfọkànsí ọ̀rọ̀ pé ká dìbò yàtọ̀ ju ara wa lọ, yàtọ̀ sí pé ká kàn bọ́ sórí ẹ̀rọ amóhùnmáwòrán? Ọ̀pọ̀lọpọ̀ tó lóun fẹ́ díje dìbò gan, orí WhatsApp candidate ni wọ́n.
Wọn tẹ̀ wá ní káàdì ìdìbò, èmi ò tẹ̀ ní káàdì tó fẹ́ fi dìbò. Mo máa ń sọ kíní kan ní gbogbo pé ká ní bí bọ́ọ̀lù àgbàbùtà ilẹ̀ Gẹ̀ẹ́sì tó ń pè ní Premiership League, Champions League, ká ní bí àwa ọ̀dọ́ ṣe ń káràmásìkí ẹ̀ là ń dúró tọ̀rọ̀ bò wá ní ọ̀sẹ̀ ọ̀sẹ̀ làbá máa pààrọ̀ ààrẹ ńlùú yìí. Bẹ́ẹ̀ bá wò ẹlòmíràn débi tó ti ń sọ̀rọ̀ pépà á sọ̀rọ̀, adórí Facebook á sọ̀rọ̀, adé Twitter á sọ̀rọ̀, ẹ lọ pè pé káàdì ìdìbò ẹ̀dà kò ní n tó ń ṣọ̀pọ̀lọpọ̀ wá nìyẹn. Ṣùgbọ́n lọ́hùn yẹn, ó ti lẹ́yìn tó máa sọ fún wọn pé dandan ó gbọ́dọ̀ gbà á. Bá mẹ́ta táwa báyìí sí bá bèbè iṣẹ́ ní mísì ẹ lè má ní káàdì ìdìbò lábẹ́ lọ́wọ́ iná sí ẹ lè má So, bàbá wa
Èmi ní o, mo ní. Ó bẹ̀rẹ̀ pé mo ní, ṣùgbọ́n àyè máa mẹ́nu bà yẹn nípa àfojúsùn, bóyá pé à ń fojúsùn àwọn ọ̀pọ̀lọpọ̀ nǹkan lè rò pé yẹ kí wọ́n ṣe àtúnṣe ẹ̀, irú pàápàá lọ́rọ̀ ìdìbò. Èmi ni oníròyìn ni mí. Nígbà tí wọ́n máa ṣèdìbò ń sìn, ibi tí mò ń gbé, Ibẹ̀ kọ́ ni máa wà lọ́jọ́ ìdìbò.
Ibẹ̀ kọ́ lẹ máa wà. Díẹ̀ díẹ̀ la máa débẹ̀. Ṣebí ẹ̀yin tẹ́ bá wo orílẹ̀-èdè Amẹ́ríkà ń sìn, wọ́n máa fi kàn ní early voting. Ìbò máa kú bí oṣù 2, wọ́n á ti máa dì í. Ṣé rí, mo sọ fún wa pé àjọ tó wà nídìí ẹjọ́, tí wọ́n bá ṣàtúnṣe ẹ̀, ohun tó fi Nàìjíríà sọ ni pé National Judiciary Commission ló gbọ́dọ̀ mú orúkọ ẹni tí ó máa di ọ̀gá yányán ní àjọ ìgbẹ́jọ́ Wọ́n máa mú wá, wọ́n wá mú lọ sílé ìgbìmọ̀ aṣòfin àpapọ̀ l'Àbújá.
Ìgbẹ́jọ́.
Wọ́n á jókòó, wọ́n á yẹ̀ wò, ṣé ó ti jówó rí, ìwà wo ló hù, ṣé ó kójú òṣùwọ̀n, kò ní jẹ́gbẹ́. Ṣé rí, tí yẹn bá ti wà dáadáa, á wá fi òfin sí gbogbo àwọn ilé ẹjọ́ pé ẹni bá jalè, tó bá jí ₦1, nǹkan báyìí ní kẹ́ ṣe fún. Ẹni tó bá jí ₦2, nǹkan báyìí ní kẹ́ ṣe fún. Ẹ mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ ìwà àbàjẹ́ ló wà lásìkò ìdìbò tó máa ń ṣẹlẹ̀, ṣùgbọ́n àwọn ẹjọ́ tó ń ṣe, èèyàn mélòó ni wọ́n ti rán lẹ́wọ̀n torí pé ó ṣe ìwà àbàjẹ́ lásìkò òbòrí? Tó bá gbé lọ tán, wò lọ wò bọ̀, pàtó wọn máa filẹ̀ ẹ̀ nímọ̀, wọn á ní ọwọ́ kan ti kọwọ́ níbì kan, ẹnìkan ló ní kó ṣe báyìí, ẹnìkan ló ní kó ṣe báyìí, ìyẹn ò sí ń bẹ̀. Bí yẹn bá ti dáa, ṣé rí, a máa débi pé ẹ máa dìbò níbikíbi tẹ́ bá wà. Wọ́n ṣe early voting lamẹ́ríkà, wọ́n máa ṣe ní Nàìjíríà, ṣe àfẹ́ nìkan ṣó lè dìbò 1,000 á lóun opportunity, kí ló ń dìtẹ́ tiẹ̀ pọ̀? Díẹ̀ díẹ̀ la máa sún débẹ̀. Kò ń ṣe nǹkan ọjọ́ kan ṣo. Ṣùgbọ́n tí Nàìjíríà bá máa yàtọ̀ tó máa dáa, ètò ìgbẹ́jọ́ wa ó gbọ́dọ̀ dúró. Ẹni bá hùwà bàjẹ́ kan ṣe ìbáwí fún un, torí pé kò sí bẹ́ẹ̀ wò bẹ́ẹ̀ ẹni bá hùwà bàjẹ́.
Bàbá, ẹ bá ní sùúrù, ẹ jẹ́ ká nílé agbára náà. Ẹ̀yin ará ilé, dàbí pé ìgbádùn tá à ń gbé yẹ̀wò afẹ́dílé agbára, ká lọ mú tàjé gbọ́ná, à ń bọ̀.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Ẹ káàbọ̀ padà sórí ètò Ká Sálàyé. A sì ń tẹ̀síwájú. Ta ló yẹ ká fojú sùn gẹ́gẹ́ bí ààrẹ lọ́dún 2023?
Ìbéèrè tèmi ó fẹ́ lọ lọ́nà méjì. Àkọ́kọ́ ni pé à ń sọ̀rọ̀ lórí zoning. Gbọ́n ní zoning tá à ń sọ yìí, ṣé ó wà ní sábẹ́ ìwé òfin orílẹ̀-èdè Nàìjíríà ló wà ní, àbí àwọn ẹgbẹ́ òṣèlú ló gbé sílẹ̀ gẹ́gẹ́ bí àjẹ́ndà ẹgbẹ́ wọn? Àkọ́kọ́ nìyẹn.
Ẹlẹ́ẹ̀kejì tí mo tún fẹ́ wò, bóyá ẹ̀dá yẹn náà.
Tá bá ní ká wò ó, wọ́n máa ń pe kíní kan ní law of necessity, pé ó yẹ kí a kàn wò pé ó yẹ kó rí báyìí.
Ó rí
Àbí gẹ́gẹ́ bí mo sọ síwájú, wọ́n dẹ̀ máa pe kíní kan ní political culture, àṣà òṣèlú ó wà Nàìjíríà. Political culture ọ̀hún ló bí ẹgbẹ́. Bẹ́ẹ̀ bá wò ó, tó bá sọ pé ẹgbẹ́ kan, wọn láwọn Yorùbá ló wà bẹ́ẹ̀, ẹ má jẹ́ dárúkọ ẹgbẹ́. Ẹgbẹ́ kan, àwọn Haúsá ló wà bẹ́ẹ̀. Political culture nìyẹn. Ó ti lẹ́gbẹ́ tí wọ́n máa ń ṣe. Gbogbo ẹkùn kọ̀ọ̀kan ló dẹ̀ ní voting pattern. Patterns yẹn ni pé bí wọ́n ṣe máa ń dìbò. Bẹ́ẹ̀ bá wò ó pé ẹ̀yin zoning or no zoning, ẹ̀yin ó yẹ kó rí bẹ́ẹ̀ ni, kò sínú ìwé òfin Nàìjíríà. Ẹnikẹ́ni ló lè ṣe é. Ẹ jẹ́ kí n gbé yín lọ síbì kan lórí yẹn. Bẹ́ẹ̀ bá wo ààrẹ lẹ́gbìmọ̀ aṣòfin, agbẹnu ilé aṣòfin kékeré, aṣòfin ńlá dẹ àwọn aṣòfin ìpínlẹ̀, bẹ́ẹ̀ bá wò, à ń ṣe nǹkan kan bẹ̀ tí ò sínú òfin náà. Òun ni pé issue majority, pé ẹgbẹ́ tó bá ní majority ló yẹ kó jẹ ọ̀gá. Tẹ́ ẹ bá lọ sí section 50, ó ní kàn yẹn ni tó bá ti kójú òṣùwọ̀n. Ìtọ́ ta bá bẹ̀ sí ronú àwọn nǹkan bẹ́ẹ̀ ni pé ẹgbẹ́ A ní president, ẹgbẹ́ A ló ní majority, ẹgbẹ́ B tí ò wá ní majority, òun ló wá jẹ ọ̀gá. Ìgbà yẹn nílùú wa máa tó bẹ̀rẹ̀ sí í ṣe dáadáa. So kò sí nínú òfin wa nìkan pé ẹ̀yin kìíní kó ṣe, kìíní kan ló ṣe, ṣùgbọ́n àti ìmàṣúọ̀ débẹ̀, díẹ̀díẹ̀ la máa débẹ̀.
Ìbéèrè tó jẹ́ ìkejì mo fẹ́ bẹ̀rẹ̀ pé a máa ń sọ̀rọ̀ lórí integrity tó yẹ ká rí lára adarí àti character. Ó tún wá láyè kan tó máa ń sọ̀rọ̀ pé political structure, kí la lè àyẹ̀wò ní mẹ́tẹ̀ẹ̀ta ìfi bára wọn lọ́dọ́gba, tó fi lè bára wọn lọ, tó jẹ́ pé a lè ní tá a fi lè ní adarí tó tọ́.
Integrity.
Integrity.
Ìkíní kejì.
Political structure.
Political structure.
Àti
character.
Character.
Mẹ́tẹ̀ẹ̀ta fún láfojúsùn wa fún ọdún 2023.
Ẹ ṣe. Bàbá wo nǹkan mẹ́tẹ̀ẹ̀ta tá a níyẹn, ó wà lára àwọn ohun àmúyẹ táwọn olóyìnbó máa ń pè ní criteria tó yẹ kéèyàn ní láti débẹ̀. Tó bá yẹ pé yẹn gan la tẹ̀ ń tẹ̀lé, ẹyọ kan ni mo rí tí yóò dàbí òun ní political structure, òun ni kò fẹ́ dàbí. Ní tí mo fẹ́ sọ bẹ́ẹ̀ ni pé tẹ́ bá wo character, tẹ́ wo integrity, ọmọ ìyá ni méjèèjì, ó súnmọ́ra. Bó o bá nìkan, ò lè ní kejì. Tó o bá character gangan ló yẹ kó kọ́kọ́ síwájú. Tó o bá ní character, ò ní ní integrity. So now, bàbá wo ààrẹ tó wà ń bẹ̀ yìí, bàbá wo tó gbé wọn débẹ̀ láyé, integrity ni. Ìyẹn ni pé ìgbà tó ti ṣèjọba nígbà ayé ológun, kí ni wọ́n ṣe? Wọn káwó wọn lọ, wọn ká nǹkan tó gbé wọn débẹ̀ ni ọjà tí wọ́n tà ní táwọn èèyàn fi tà wọ́n fún aráyé ọmọ Nàìjíríà ni pé, ah, bàbá yìí ló lè ṣe é.
Padà rere wá.
Bẹ́ẹ̀ ni pé bàbá yìí ń padà bọ̀. So bẹ́ẹ̀ bá wò bẹ́ẹ̀ yẹn, ó matter. Ìwọ tó fẹ́ dépò olórí, à ń sọ̀rọ̀ ẹ̀yìn ààrẹ nígbà tí ààrẹ ẹ̀yìn alága EFCC gbìyà, nígbà tán gbé díẹ̀ rana, tán béèrè ọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀ pé ló ṣe, kí ló ṣe, wọ́n rí pé ó wẹ̀ ó yan kankan. Ẹni tó bá máa ṣe, àwọn nǹkan wo ló ti ṣe nílùú rí? Báwo ló ṣe dáa tó? Kí ni ṣé kò lẹ́sùn ìkówójẹ? Ó yẹ ká yẹ gbogbo ẹ̀, ó ní í ṣe pẹ̀lú ẹni tó fẹ́ wá sípò. Àbáwọn wo party structure tá à ń sọ, ṣé rí n tó fà á nìyẹn tẹ́lẹ̀ pé bẹ́ẹ̀ bá wọlé Nàìjíríà lẹ́ni, àwọn ẹgbẹ́ kan dìde bí ọdún 4 sí ẹ̀yìn tó yẹ pé ẹ̀ẹ́dẹ́gbẹ́ tó pọ̀ lọ rẹpẹtẹ.
Àárí wọn mọ́.
Ẹ tẹ̀lé wọn mọ́.
Tí kò bá
Ẹni tó tẹ̀ fẹ́ gbáyé, ẹni tó fẹ́ díje ààrẹ gangan fúnra rẹ̀, agboolé ẹ̀ gan kò ní bò bẹ́ẹ̀, kò dẹ̀ sí ohun tó fà á. Ara political structure tá à ń sọ nìyẹn. Bẹ́ẹ̀ bá àwọn ẹgbẹ́ méjèèjì, èyí tó ṣe lọ àti tó wà lọ yìí sìn, bẹ́ẹ̀ kò sínú ilé tẹ́ ẹ máa dé lórílẹ̀‐èdè Nàìjíríà tẹ́ ẹ̀ ní gbọ́ orúkọ wọn. Wọ́n dẹ̀ ní structure. Structure ni pé, ok, nílẹ̀ Haúsá, ta ló ń ṣojú wa? Nílẹ̀ Yorùbá, ta ló ń ṣojú wa? Ní gúúsù ìwọ̀ oòrùn, ta ló ń ṣojú wa? Wọ́n ní káàkiri. A nílò ẹ̀ torí pé bẹ́ẹ̀ bá wo polling unit ta ní Nàìjíríà sí, over 120,000 la ní. Ní polling unit yìí, àwọn ẹgbẹ́ gbọ́dọ̀ ní ó kéré tán èèyàn méjì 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 ń bẹ. Ó ní ṣe bẹ́ẹ̀ bá wo ọdún tí ààrẹ tó wà ń pò yìí dé, yàtọ̀ sí integrity tí wọ́n lò nípa bàbá yẹn, bẹ́ẹ̀ bá wo structure ẹgbẹ́ tó gbé wá, bó bá yẹ pé mi àti yín náà gbé ńgbà yẹn, torí pé ẹgbẹ́ kejì ti sọ àwọn èèyàn, ẹni tó ṣèjọba náà ti sọ àwọn èèyàn, tó yẹ pé mi àti yín náà fi kalẹ̀ ńgbà yẹn, pẹ̀lú structure ẹgbẹ́ yẹn, a máa wọlé. So structure ẹgbẹ́ ó ní í ṣe pẹ̀lú ẹ̀. Ẹgbẹ́ gbọ́dọ̀ fẹsẹ̀ múlẹ̀. Ibi tó ṣèlú wá sí wá sí, mo dẹ̀ máa ń sọ kíní kan, gbogbo èèyàn, one party ní Nigeria ń practice o. If America, Africa generally, one party system ni. Ẹgbẹ́ tó wà ń bẹ̀ kélé tó dé, gbogbo àwọn tó wà nínú ẹgbẹ́ yìí, àwọn náà wà ń bẹ̀. Nígbà tó lè ti kúrò báyìí, ah, ó ti ṣẹlẹ̀, ẹja tó lọ síbí, wọ́n ti rọ bó bá tó fọ́ lọ́la, ibi tó ń jẹ wà.
Ibi tí kìíní wà.
Ibi tó ń jẹ wà nìyẹn.
Oúnjẹ kíni?
Oúnjẹ òṣèlú ni.
National cake.
National cake ni. Bá a ṣe máa ṣe díẹ̀ díẹ̀ nìyẹn. So structure, character, gbogbo ẹ̀ ló ní í ṣe nínú ọ̀rọ̀ pé ta ló máa di ààrẹ Ní 2023, ṣùgbọ́n àwọn àṣìṣe tá a ti ṣe sẹ́yìn, a gbọ́dọ̀ kíyèsára ká má bàa ṣe mọ́. Ọ̀pọ̀lọpọ̀ àṣìṣe tá a ti ṣe sẹ́yìn, ṣùgbọ́n a sì ń wo náà pé wẹ̀, a sì ń kọ́ṣẹ́ náà ni díẹ̀ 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 díẹ̀. Nígbà tíjọba yìí dé, ọdún 4 àkọ́kọ́, a sì ń wò ẹ̀yìn àwọn tó lọ, wọ́n balẹ̀ jẹ́ kíníkan kíníkan. Ọdún 6 títí ń pé báyìí o, bóyá tọdún 8 bá pé, bóyá wọn á kọ́ṣẹ́ tán. Ṣùgbọ́n wọ́n ṣe ìtàn lè ṣe, ṣùgbọ́n kò tí ì ṣe kíni, kò tí ì kojú òṣùwọ̀n. Ọlọ́run akọ́ wa mọ̀ ṣe. Bàbá tó ṣàyè ṣe yẹn, á tún jọ jẹ ìyá ẹ̀ ọdún 4 àbọ̀dún 8 náà ní ìlú.
Kọ́lọ̀ ń ṣàánú wa lórílẹ̀‐èdè Nàìjíríà. Tó bá sọ ń pa tìyà, èmi kọ́. Ẹ̀yin ará lẹ́kílẹ̀ yìí sọ, sẹ́yìn náà kọ́ yẹn náà sọ pé shine your eyes. Wọ́n ní ká lajú wa méjèèjì sílẹ̀ báyìí. Gbogbo aláfẹ́ ìyípadà rere níbi gbogbo, nínú ilé wa ni o àti lórílẹ̀‐èdè Nàìjíríà. Wọ́n ní pé ara nǹkan tí ó yẹ ká wò ó jẹ́ pé integrity náà wò fún ààrẹ tó wà níbẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Àwọn nǹkan kan wà tó jẹ́ pé wọ́n ní wọ́n ń tẹ̀sẹ̀ àwọn kan mọ́lẹ̀. Wọ́n ní kí ló olówó kan tó ń sọ, wọ́n ní step on toes but don't step on banana peels. Ẹ lè tẹ àwọn èèyàn mọ́lẹ̀, ṣùgbọ́n ẹ má tẹ ọ̀gẹ̀dẹ̀ mọ́lẹ̀ ẹ má bàa yọ̀ ṣubú.
Kọ́ má bàa
Integrity náà ní ká wò, ṣùgbọ́n bàbá wa, integrity ṣó ní ṣe ní kúkúrú èdè, ṣó ní ṣe pẹ̀lú, ṣé integrity ó lè bá wa dojú kọ ìwà ìjẹbánu ká lè ṣàṣeyọrí lórí ẹ̀?
Ó lè bá wa dojú kọ, ìyẹn ni pé
Tá a bá ní adarí tó ní integrity, ṣó lè bá wa
tó ní integrity yẹn, Bẹ́ẹ̀ ni, ìyẹn ni pé ọwọ́ tiẹ̀ náà gbọ́dọ̀ kọ́kọ́ mọ́.
Ó kọ́kọ́ mọ́.
Ẹ máa wọ́n ní tí èèyàn máa fi àpẹẹrẹ lèèyàn máa ń jẹ́ fún nǹkan.
Àwọn tó wá yí ká ń kọ́, báwo ló yẹ fẹ́ yanjú
Bí ọwọ́ tiẹ̀ bá ti mọ́, ìwé òfin mo ti sọ Ìwé òfin yẹn máa padà sí, kí lòfin sọ?
Ní ká tó padà sí. Ẹ má gbàgbé, ẹ sọ ń pa party structure.
Bẹ́ẹ̀ bá Bẹ́ẹ̀ni.
Tó bá padà àti sọ́ọ̀sì ni pé zoning kò sí nínú ìwé òfin wa. Ẹ party ló gbé yẹn pé ẹ jẹ́ ká ṣe báyìí ká rò. Nígbà tí ọwọ́ adarí bá mọ́, tó yẹ pé party structure tí ẹgbẹ́ sọ ò ní pé àwọn báyìí lẹ́ máa yàn sípò, báyìí lẹ́ máa ṣe báyìí, tó ń farahàn nílé ìgbìmọ̀ aṣòfin náà bákan náà. Tó bá yẹ pé àwọn tí ẹgbẹ́ ní kó kó jọ, ọwọ́ tí wọn ò mọ́, torí party structure ti sọ bẹ́ẹ̀, ẹni tí ọwọ́ ẹ̀ mọ́, tí party structure ní báyìí ni kò ṣe ṣe, ọ̀nà wo ló fẹ́ gbà láti kẹsẹ̀ járí?
Ọ̀nà tó lè gbà kẹsẹ̀ jáde lélẹ́yìí, bẹ́ẹ̀ bá ọ̀pọ̀lọpọ̀ àwọn olóṣèlú tí wọ́n sọ pé party structure ń tẹ́gbẹ́ sọ, ṣé inú ìwé òfin ẹgbẹ́ àti ìwé òfin ìlú, ìwo ló supreme? Ìyẹn ìwo ló ga jù?
Ló ga jù.
Ìwé òfin ìlú ni. Ṣùgbọ́n tó ṣọ̀pọ̀lọpọ̀ àwọn táwọn fi sípò orí tó ṣe máa ń pé, ah, party structure, ah, mi gbọ́dọ̀ tẹ olórí ẹgbẹ́ mọ́lẹ̀, mi gbọ́dọ̀ ṣe lé, mi gbọ́dọ̀ ṣe tọ̀hún, ni pé ìnílọ́kàn pé àwọn ń padà bọ̀ wá ṣọdún 4 mi. Tó bá wo pé ọdún 4 yìí tó bá máa fọ́, kóun fọ́, kóun mọ̀ pé òun tẹ́ ọmọ Nàìjíríà lọ́rùn ni, a ṣe á dẹ̀ ṣe gbé. Bẹ́ẹ̀ bá wo ìjọba ọdún 4 tó lọ kíjọba yìí tó dé, bẹ́ẹ̀ bá wo bí ààrẹ ilégbìmọ̀ aṣòfin àgbà, ìyẹn ààrẹ Bukola Saraki, bẹ́ẹ̀ bá bó ṣe débẹ̀, ó tẹ party structure yẹn mọ́lẹ̀ pé ohun tó bá fẹ́ ṣẹlẹ̀ kó ṣẹlẹ̀. Bẹ́ẹ̀ bá wo ọdún 4 yẹn, gbogbo wa la lè sọ pé àbádòfin Nàìjíríà pé à ń ṣòfin ó yàtọ̀ lọ́nà tó lágbára. Gbogbo èèyàn tí party sọ pé kó lò ń gbà yẹn pé fèlè sí fèlè sí, gbogbo ẹ̀ ló tẹ̀ lójúmọ́lẹ̀ pé òun ṣàgbọ́dọ̀ ṣe kínní, ó dẹ̀ ṣàṣeyọrí níwọ̀nba tí ó lè ṣe. Ẹwọ́n tó táwọn eléyìí ti débẹ̀ ń sìn, ẹgbẹ́ ló ní ká fèlè síbẹ̀, ẹgbẹ́ ló ní ká fèlè síbẹ̀, bọ́ bá ṣe nǹkan, ta ló fẹ́ yẹ̀ wọ́n lọ́wọ́ wò? So ẹni tí ò bá ti ní lọ́kàn pé, ah, òun tó ń bọ̀ lọ́dún 4, kó ṣe ẹyọ kan ọdún 4 yẹn àkọ́kọ́ yẹn, kó dẹ̀ táwọn èèyàn lọ́rùn. Ìtẹ́lọ́rùn aráàlú ló ṣe pàtàkì jù. Aráàlú ló níbo. Party structure, party structure, ọ̀pọ̀lọpọ̀ ní ọ̀rọ̀ tẹ́ sọ yìí, gẹ́gẹ́ bí oníròyìn, ọjọ́ òbò ibìkan lè máa wà. Ẹni tó jẹ́ party structure tá à ń sọ yìí pé àwọn ọmọ ẹgbẹ́ tá à ń sọ yìí náà, ó lè jẹ́ nìkan náà máa yàn wọ́n sí pé lágbájá máa lọ bójútó àwọn èèyàn bẹ́ẹ̀, òun kò ní dìbò lọ́jọ́ yẹn. Party agent, aráàlú ló máa dìbò.
Ẹ owó ni party agent Abẹ́rẹ́ bẹ́ẹ̀ yára lé ẹ ní àì ní òrèkóòrè báyìí, òun la máa sọ nípa ta ló yẹ, kí ni àfojúsùn ọmọ Nàìjíríà fún ẹni tó yẹ kó jẹ́ ààrẹ wa ní ọdún 2023.
Owó ni party agent fẹ́ gbà tiẹ̀.
Bàbá wa Yomi Ọláyọ̀dé, adúpẹ́ tá a pè ń tẹ wá.
Ṣé atọ́kùn.
Ẹ ṣé gan sa.
Bẹ́ẹ̀ni o, ẹ ọ́ dàbí lójú pé gbádùn tá a gbé yẹ̀ wò títí ọjọ́ Friday, ọjọ́ ajé Monday tá a máa tó pàdé. Ẹ má bínú, mo ní ọjọ́ Friday. Ẹ wò ó, ìgbádùn pọ̀ rẹpẹtẹ ni. Ọjọ́ ajé tá a máa tó pàdé lórí ètò Ká Sálàyé. Tẹ́ ẹ bá gbàgbé, ní déédéé àkókò kan náà báyìí, ẹ bá wa pàdé ní Kaftan TV Yorùbá. Àtúntẹ̀ ìta ṣe lónìí ó máa wáyé. Tẹ́ ẹ tún lè lọ sórí ẹ̀rọ alátagbà wa gbogbo, Facebook ni o, Instagram ni o, Twitter ni o. Ẹ lọ síbẹ̀ kẹ́ lọ wo ohun tí àgbéyẹ̀wò lónìí. Ẹ tẹ̀lé wa Lágbára Ọlọ́run, àní kórìíra yín, àwa náà fẹ́ràn yín bẹ́ẹ̀ ṣe fẹ́ràn wa. Ẹ lè bí mi náà pàdé lórí gbogbo ẹ̀rọ alátagbà pátápátá, Adéjọkẹ́ Bákàrè ní títí ọjọ́ Ajé tá a máa fi rí àtayọ̀ pàdé lórí ètò Ká Sálàyé. Ó dìgbà kan náà.
Ó dàbọ̀.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.